Gbajúgbajà olórin Habeeb Okikiola tí àwọn olólùfẹ́ rẹ̀ ń pè ní Portable ti fi ẹ̀hónú rẹ̀ hàn látàrí bí ọ̀kan nínú àwọn àlè rẹ̀ tẹ́lẹ̀rí tó sì ti bímọ kan fún ṣe gbé fọ́nrán kan síta pẹ̀lú olólùfẹ́ rẹ̀ tuntun láyàájọ́ olólùfẹ́ tí a mọ̀ sí Valentine. Nínú fọ́nrán náà ni Honey Berry àti olólùfẹ́ rẹ̀ tuntun ti gbé ohùn Portable níbi tó ti ń sunkún tó ti ń bẹ̀bẹ̀ pé kí ìjọba Ògùn tú àwọn ọmọọṣẹ́ òun sílẹ̀. Portable nínú ọ̀rọ̀ rẹ̀ sọ pé nǹkan ìwọ̀sí àti àìbọ̀wọ̀ fún òun ni Honey Berry ṣe fóun. Ó sì sọ pé aláìmoore ni, ó sì sọ gbogbo ìrànlọ́wọ́ tó ti ṣe fún un. Honey Berry kọ àpèlé kan sórí ayélujára rẹ̀ pé ìfẹ́ tóun ní sí olólùfẹ́ òun ìrìnàjò ni tí kò sì ní ní òpin, pé òun nífẹ̀ẹ́ olólùfẹ́ òun tuntun yìí. Portable gbẹnu sí abẹ́ kọ́mẹ́ǹtì pé ṣé arábìnrin náà fẹ́ kú ni àbó fẹ́ trend, pé ó ń ba ayé ọmọ rẹ̀ jẹ́, tó bá dọ̀la ọmọ náà máa ṣépè fún un torí bàbá ọmọ náà kò ṣe burúkú sí i, àti pé arábìnrin náà ní ajá àdúgbò, pé Ọlọ́run máa dójútì, tó sì pé obìnrin náà ní alákadá, ọmọ oníyàá mẹ́ta, pé kí ó gbé ọmọ òun fún òun, ọmọ òun Ifákóredé, àti pé kó kó jábàjábà rẹ̀ sọ́rùn, àti pé ìyá obìnrin náà wà lábúlé tí ìyà ń jẹ, pé ìyá rẹ̀ kò ṣeé gbé síta. Honey Berry jẹ́wọ́ wípé òun kò kí ń ṣe ọmọ lílọ gbèsì, ó gbé fún Portable ní gbígbóná, ó wáá fi fọ́nrán ìyá rẹ̀ hàn níbi tí òun àti ìyá rẹ̀ ti ń jó pẹ̀lú ọmọ tó bí fún Portable, àti pé ìyá òun ṣe rí o. Ó wáá fún Portable lésì pé jẹ́jẹ́ òun lòun jókòó kí Portable tó wá wájà òun o, àti pé ìrànlọ́wọ́ wo gan-an ni Portable ṣe fóun, ṣé lílù tó máa ń lu òun ni ìrànlọ́wọ́ tó ṣe fóun nígbà tóun wà nínú oyún ọmọ tóun bí fún ni. Honey Berry wàá sọ bí Portable ṣe máa ń pe Bẹ́wàjí ìyàwó rẹ̀ ní mùmú, àti bí Portable ṣe máa ń fi àtẹ̀jíṣẹ́ ọ̀rọ̀ láàrin òun àti Bẹ́wàjí ránṣẹ́ sí òun. Portable lọ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí ọkùnrin tí Honey Berry ń fẹ́ pé ṣó fẹ́ẹ́ fi òun lórúkọ ni àbí ó fẹ́ kú, pé ó ń fi ìṣòro tóun là kọjá ṣe fídíò pẹ̀lú olóṣó tó bímọ fóun. Olólùfẹ́ Honey Berry ti sọ pé Portable ó ń dúnkookò mọ́ òun àti pé ọlọ́pàá ló máa bá àwọn dá sí i. Àwọn ènìyàn sọ pé ọ̀ràn ti di púpọ̀ lọ́rùn Portable nìyẹn o tí arákùnrin náà bá lọ́ọ́ fi ẹjọ́ rẹ̀ sùn ọlọ́pàá.